Ìjà ẹ̀sìn ni mo gbé wá o, ẹ̀yin tèmi. Excuse me, excuse me, ọkọ àtìyàwó yín, ẹ̀sùn mọ́ bí wàá gbọ́n mi, be like say your head no correct, ó dà pé orí yín ò pé. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo wá fún yín? Ìjà ẹ̀sìn. Ẹ mọ èèyàn tí yín, Regina Chukwu, ọmọ Ìgbò tó ń ṣe bí Yorùbá láàrin wa nínú eré àgbéléwò tábánikàwé industry, àwọn Yorùbá industry, nítorí pé tí Regina Chukwu bá kọ eré àgbéléwò, ó máa ń make sense. Kò kì máa ń gbé eré àgbéléwò just anyhow jáde. Nínú eré àgbéléwò tí mo ti like ẹ̀ ń gbà yẹn, ó dà pé eléyìí tó ń fẹ́ bàbá ẹ̀, Ògùṣọ̀, nínú Ògùṣọ̀ ni mo ti like ẹ̀. Òun ló kọ eré àgbéléwò yẹn. Àtìgbà yẹn, my love for her, mo kàn like ẹ̀, mo kàn love ẹ̀ naturally ni. Torí ẹ̀ ní a ṣe mo ṣe kí ni, eré àgbéléwò yẹn gbọ́dọ̀ wò. Fún ẹ̀yin tí ẹ bá ti wo Ìjà Ẹ̀sìn, ẹ lọ wo Ìjà Ẹ̀sìn lórí Regina Chukwu TV. Kẹ́ jọ̀wọ́, ẹ má gbàgbé láti subscribe sí eré àgbéléwò. Ẹ̀yin tèmi, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí òye tí wọ́n bá ti ń ṣàfihàn apá kejì ẹ̀ lóní kíkọ́, mo máa tẹ̀ sí yín. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe ti rí wípé wọn ò ní pẹ́ ṣe àfihàn apá kejì. Ẹ̀yin tí ẹ bá fẹ́ máa go on your screen, on your YouTube, kẹ́ máa scroll, kẹ́ máa scroll, ẹ tẹ̀ síbẹ̀, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín. Tí n bá ti tẹ̀ sí yín, ó máa pop up lókè fóònù yín wípé part two is available to watch. Máa tẹ̀ sí yín, ó yẹ kẹ́ ẹ mọ̀, regular customer yín lèmi. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa eré àgbéléwò yìí. Ṣẹ́rí ọkọ àti ìyàwó wọn, Sodiq àti Mariam àti Mary, they no get sense. Ṣé wàá rí mummy wa, Madam Sajẹ mà, ẹ má bínú mà o, nígbà tí ẹ mọ̀ wípé ọmọ yìí, ẹ̀yin wò wípé ẹ sì máa convert ẹ̀. Ọmọ tẹ́yìn rí tó ń gbé Bible kiri, tó ń ru Bible kiri, ṣé that one be like say she go change? Nǹkan tí ó mú ẹ̀yin tí ẹ fi ń wò wípé ẹ̀sìn tiyín yẹn gangan lọ̀nà, bẹ́ẹ̀ ni Maria Mary náà ṣe mọ̀ wò wípé Christianity tòun yẹn náà lọ̀nà. Ṣó yé yín? Ká bá dẹ̀ tún ní ká fojú wo, Christianity dàgbà ju Muslim lọ o. A máa wò dàbí pé tọ̀dọ̀ wa ló kọ́kọ́ dé, àti àwa tí ń kọ́kọ́ ṣe kẹ́yìn tó máa ṣe. Ṣó yé yín? Àwọn mi ò mọ̀, mi ì fẹ́ wà bias. Ṣó ti yé yín? Àwọn apá kìíní àti apá kejì ni mo máa sọ̀rọ̀ sí, torí wípé tí a bá ní ẹ̀sìn pé, for example, mo jẹ́ mùsùlùmí, mo wá wò wípé ọ̀rẹ́ mi tó jẹ́ Christian yìí, tí n bá lè sọ di mùsùlùmí pẹ̀lú mi, kí ni èmi ṣe ti rò wípé ó máa gba Muslim yẹn lọ́wọ́ mi? Torí pé bẹ́mi ṣe nífẹ̀ẹ́ mùsùlùmí yẹn, tí mo like mùsùlùmí yẹn náà ni òun náà ṣe like religion. Àfi tó bá jẹ́ wípé kò ń ṣe ẹni tó like religion, kò ń ṣe ẹni tí ó deep nínú religion dáadáa, tí ó lè ríbi kó ọ̀rọ̀ sí lórí, ó ṣeé ṣe kó gba Islam pẹ̀lú mi. Àmọ́ tí ó bá jẹ́ ẹni tí ó jẹ́ wípé ẹ̀sìn ẹ̀ ó mú lókùnkúndùn, ó ti kà á kà á kà á, ó ti mọ̀ débì kan ló fi mọ̀ wípé this is the way for him or her. So to take such a person, àbí to bring such a person back to come and join your religion, ó máa le. Kí ni mo sọ? Ó máa le. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni sí Christianity, is the vice versa. Tó bí n bá jẹ́ Christian tí wọ́n á ní ọ̀rẹ́ Muslim, tí wọ́n á wò pé ọ̀rẹ́ mi Muslim yẹn máa di Christian pẹ̀lú mi, no, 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 kò lè ṣeé ṣe, torí wípé ó ti mọ ẹ̀sìn ẹ̀ ní inú tẹ̀yìn. So ẹ̀sìn míì tó ń gbé bọ̀ yẹn, ojú ẹ̀ náà dẹ̀ ti là sí. Òun ló ṣe fà tó jẹ́ pé ó máa fẹ́ le gan ni mo ṣe bá Madam Ṣadé yẹn, mummy wa nínú eré àgbéléwò yìí, mummy Sodiq Alájà, wípé nǹkan tẹ́ ẹ yìí gbé dání, tẹ́ ẹ sọ pé ẹ ó jọ yín lójú gan, tẹ́ ẹ dẹ̀ rí ọmọ tó mú wá pé oní Bible ni, tó gbé Bible tó wà máyà, tó ń ṣe Jésù Kristi, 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 kò yẹ ká ẹ ti mọ̀ pé eléyìí ó máa le. Torí bọ̀ ẹ wá wo advantages pé ó gba àwọn nǹkan kan kúrò lọ́wọ́ ọmọ yín, ẹ wá fọwọ́ sí pé kán fẹ́ra wọn, ó wá fẹ́ra wọn tán, òun ló wá di yánpọnyánrin nísìn. Ìyá ń pariwo Jésù, ọkọ ń pariwo Muhammadu, ọmọ wa ń ṣe eriwo yà, eriwo yà, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, Ọ̀ṣun àgbèwà o, àṣẹ. Ẹ̀yin náà ẹ wò ó, ti di mẹ́ta lọ́kan. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin daddy wa, ẹ̀ tá ẹ bá fẹ́ níyàwó, ìyàwó tẹ́ ẹ bá sọ fún, tẹ́ ẹ bá wọn pé ẹ̀sìn mi ló máa ṣe o, ká ẹ tó fẹ́ra yín rárá, tàbí tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ máa tẹ̀lé, but ó máa ń le ńgbà míì. Ìgbà míì, a máa ń rí àwọn family, àwọn ẹbí tó jẹ́ wípé torí ìyàwó, ọkọ máa ń pààrọ̀ ẹ̀sìn ẹ̀ sí tìyàwó ẹ̀, àmọ́ kò wọ́pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn ọkùnrin, they get ego na, they go say, "Make you join my own, me I no fit join your own." Bó ṣe máa ń rí nìyẹn. Àmọ́ àwọn ẹlòmíì á máa fi ẹ̀tàn ṣe. Nǹkan tó máa ń gbẹ̀yìn àwọn tó fẹ̀tàn ṣe, òun ló padà gbẹ̀yìn ti Sodiq àti Mary yìí o. Torí ẹ̀, àti ìyá náà, àti ìyá Sodiq náà, torí pé àwọn náà wò pé àwọn gbọ́n lọ́ ṣe kí ni lọ́ ṣe lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Òun ni Mary ti wá di egun ẹja sí wọn lọ́rùn báyìí. Àwọn ọmọ wọn náà tí wọ́n wá bí nísìnyí, torí wọn ò rójú ráyè ọmọ. Ọmọ lè ní wípé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ lòun fẹ́ ṣe o, torí wípé mummy mi àti daddy mi ojoojúmọ́ lẹ̀ ń jà pé Jésù lọ́nà, Muhammadu lọ́nà, kinní kan lọ́nà. So òun dẹ̀ wá ṣe kí ni, òun decide láti lọ pẹ̀lú ìṣẹ̀ṣe. Ló bá tán, kí làwọn òbí ẹ̀ fẹ́ ṣe báyìí? A dẹ̀ lè sọ bóyá imagination, but ṣó ṣeé ṣe ṣá? Níbo lọmọ ti rí aṣọ funfun? Bóyá inú ilé náà ni ó ti rí aṣọ funfun tó wọ̀, àbó ti join ní àwọn ọlọ́ṣun ta ni àṣà àti ìmọ̀ báyìí o. Ẹ̀yin tèmi, eléyìí lèmi rí wípé ìyá ọkọ máa dá ìyá ọkọ lẹ́bi, mo dẹ̀ dá ọkọ lẹ́bi. Jẹ́jẹ́ ni Mary wà o, jẹ́jẹ́ ló wà o. Lọkọ sọ wípé òun náà máa ń lọ sí night vigil, òun náà máa ń ṣe gbá o, kó ti fọmọ lọ́mọlẹ̀, kó jẹ́ kí kíni, kó lọ fẹ́ Christianity. Ìwọ Muslim fẹ́ Muslim, kí Christian fẹ́ Christian, ìjà ẹ̀sìn kò ní máa wáyé. Ibi tí èmi máa sọ ọ̀rọ̀ tèmi sí nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kémi náà kọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ rí sí eré àgbéléwò yìí ní abala ìrọ̀sí ìyẹn comment section, torí pé èmi náà fẹ́ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ eré àgbéléwò yìí, ṣó yẹ kẹ́ ẹ wo? Eré tẹ́ máa gbádùn ní ẹ ní waste time. Regina Chukwu ni ẹja gbárùkù tí àmọ́ bó ṣe ń ṣe ribiribi tó bá ṣeré àgbéléwò. Ẹ̀yin tèmi, tí bá ní rate eré àgbéléwò yìí, máa rate wọn ní 7/10 each. Yeah, I'll try, I'll try. Kò jù bẹ́ẹ̀ lọ, màá tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ẹ̀yin tèmi, èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ ṣé púpọ̀.